Ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibi ẹ tí mi gbọ́ ní o, nílé lóko lájò. Etí ẹ fi mi gbọ́ ní é ní dí o. Dédé ẹwọn rè nífẹ̀ẹ́ ní iléeṣẹ́ Koiki Media. Ojú ẹ fi mi wẹ̀ ní é ní fọ́ o. Etí ẹ fi mi gbọ́ ní é ní dí o. Àpò ṣàṣàmọ́ra é ì gbẹ o. Àpò wọn ẹ̀ ní gbẹ o. Wọ́n ní ra wọn owó o. Dédé wọn bá dáwọ́lé, a máa yọrí sí rere o. Orí burúkú ó kéré ó tóbi é ní jẹ́ tiwọn o. Àṣeyè wa ẹ̀, ohun alákàn mi ṣèpótẹ́ àṣeyè dédé wọn máa ṣe o. Àkí wọn nílé lóko lájò, ẹ̀wọ̀n rè mi gbọ́ iléeṣẹ́ Koiki Media. Àkọ́kọ́ orí ẹ̀ rèé, lórí dédé kan ni wọ́n ti mi ṣèpolongo Yorùbá Nation. Ṣá tún sọfọ̀ ká sọ ní ká tún ṣèpolongo rèé ní èdè abínibí ẹni, ká ṣe lédè Ìjẹ̀bú, ká ṣe lédè Rẹ́mọ, kó lè délé, kó lè dóko. Tó àsìkò ti tó rà má gbòmìnira, rà má kúrò lóko amúnisìn àwọn Fúlàní, a má kúrò lóko àwọn èmi páwọn ẹran ẹni. Àfẹ́ ká fàsìkò yìí sọ wọ́n sọfọ. Èmi ṣe state of ẹfẹ́ni níjẹ̀bú àti Rẹ́mọ. Òun è má tán ṣòro ẹni ní Rẹ́mọ àti Ìjẹ̀bú àti ní dédé ilẹ̀ Yorùbá pátápátá. Òmìnira ilẹ̀ Yorùbá òun rè ṣe kókó o. Àwọn ajínigbé rè rọmi jí ẹni gbé ó ti tó. Ọ̀sẹ̀ kọjá náà wọ́n jí olórí ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣọ́ ṣẹ̀ṣẹ̀ fílẹ̀ lọ́sẹ̀ yìí. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó wọn gbà, wọ́n ná wọ́n ṣe yánmáyánmá. Owó ọmọ igbá yẹn ni ẹ̀ṣọ́ fi mi rábọn, ọ̀lẹ́ túbọ̀ fi máa pa ẹni. Ṣé yẹn ra fẹ́? Àwọn olóṣèlú ra mi tẹ̀lé, èsì wọn fẹ́ ṣe ẹni. Wọ́n mú state ẹyọ kan, wọ́n fẹ́ fi dájà lẹ̀ láàrin Ìjẹ̀bú àti Rẹ́mọ. Wọ́n ká máa jádù yẹn. Ká gbòmìnira ilẹ̀ Yorùbá. Rẹ́mọ lè gba state tẹ̀, Ìjẹ̀bú á gbà tiẹ̀. Oníkálukú ẹni á wà nínú gbádùn, a máa gbádùn ẹni. Mo kí dédé ẹwọn rè mi wẹ̀ ní nílé, ojú ẹ fi mi wẹ̀ ní, ojú náà ní fọ́, etí ẹ fi mi gbọ́ ní, etí náà ní dí. Dédé ẹwọn rè mi ràn iléeṣẹ́ Koiki lọ́wọ́. Pẹ̀lú owó ní o, pẹ̀lú àdúrà ní o, ọ̀nàkọnà rẹ mi gbà mí ràn ẹni lọ́wọ́. Agbára Ọlọ́run, Elédùmarè, á san wọ́n lẹ́san o. Ẹ̀wọ̀n rè mi wẹ̀ ní nílé, ojú ẹ fi mi wẹ̀ ní, é ní dí o, etí ẹ fi mi gbọ́ ní, ojú ẹ fi mi wẹ̀ ní, é ní fọ́, etí ẹ fi mi gbọ́ ní, é ní dí. Ẹ̀wọ̀n ọmọ Yorùbá nílé lóko, ẹ túbọ̀ máa bá wa, kẹ́ bá wa máa gbọ́wọ̀ sí iléeṣẹ́ Koiki Media, kẹ́ lè túbọ̀ máa gbádùn ẹni ju wa ẹ̀ lọ. Àkọ́kọ́ òwú ẹ̀ rèé rí wọ́n máa kọ́kọ́ ṣe ìpolongo èdè yìí ní orílẹ̀-èdè Yorùbá ní èdè Rẹ́mọ àti èdè Ìjẹ̀bú. Àkọ́kọ́ òwú ẹ̀ rèé. Ó dàbí sọfọ gbà mí sọ ní èdè Èkó àti èdè rẹ̀ pa dédé àwa Yorùbá papọ̀. Ewé ní létí wọn àti ṣe sọfọ ká má ṣe ní èdè abínibí ẹni, èdè Ìjẹ̀bú àti Rẹ́mọ, ká máa gbọ́ ní èdè Ìjẹ̀bú àti Rẹ́mọ. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ àti mi dàbí ẹdun, ibẹ̀ àti mi fọ́ bí òwe. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ náà è ní dàrú. Iwájú ọ̀pọ̀ iwájú ọ̀pọ̀ ẹbí sì mi rè sí, iwájú iléeṣẹ́ máa máa lọ. Ẹ̀wọ̀n ẹyẹ ni ẹ̀wọ̀n ẹ̀bá ẹni ní Rẹ́mọ àti Ìjẹ̀bú. Àkí wọn o. Àsìkò ti tó o láti jà fún orílẹ̀-èdè òmìnira ilẹ̀ Yorùbá. Awólọ́wọ̀ ó jà fitafita fọ kí ìran Yorùbá kó lè kúrò lóko ẹrú. Wọ́n sápá tiwọn, bí wọ́n lè ṣe wọ́n ṣe. Ó dẹ̀ ti kù sọ́wọ́ àwa náà láti jà fún òmìnira ẹni.
Àsìkò ti tó o, àwa ròǹdẹ̀ kù sí lọ́wọ́ náà láti jà fún òmìnira ẹni. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá òun rè jẹ ẹni lógún. Orílẹ̀-èdè Yorùbá òun rè jẹ ẹni lógún. Nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, ẹni ka ìwé 10 nígbà yẹn, ó máa ríṣẹ́. Lẹ́yìn kéèyàn lọ iléèwé gíga, kó lọ yunifásitì, èé ṣiṣẹ́. Èmi ṣe fọ state wọn fẹ́ fún ẹni yẹn, òun rè máa ràn ẹni lọ́wọ́. Wọ́n bá fún ẹni nílẹ̀ Yorùbá ká dá dúró, state á wà, wọ́n á gbẹ́nìyàn síṣẹ́, oníkálukú wa dá iléeṣẹ́ lẹ̀. Àìmọye àwọn ọmọ Ìjẹ̀bú àti Rẹ́mọ rè lókè òkun, rè fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀ nílé. Ìgbà àwọn ìjọba Fúlàní, wọ́n mí ní wọn lára, òun è jẹ́ kó wá dá iléeṣẹ́ lẹ̀. Ọmọ Professor T.O. Ògúnlẹ̀sì, àkọ́kọ́ professor lórílẹ̀-èdè lórí dédé Áfíríkà, West Africa, rè jẹ́ full professor medicine nípa ká pògùn òyìnbó papọ̀. Professor T.O. Ògúnlẹ̀sì, ọmọ rẹ̀ ó ní airport mẹ́rin lórílẹ̀-èdè Amẹ́ríkà. Káwọn yẹn wálé náà kó wá dá iléeṣẹ́ lẹ̀, ẹ mọ̀ fọ́ dédé ẹni máa ríṣẹ́ ṣe. Èmi ṣe state wọn fẹ́ fẹ́ ní wọ́n fi mi dájà lẹ̀ láàrin ẹni, òun ì máa tán ṣòro ẹni. Bí ká gbọ́ òmìnira ilẹ̀ Yorùbá. Bá a bá gbòmìnira ilẹ̀ Yorùbá, ọkàn ẹni á balẹ̀, èní sí wàhálà, ojú ẹni á jọ tóra wa, ẹnu wa á kára wa. Èé ṣọ̀fọ̀ ènìyàn má máa ṣojú ẹni náà. A gbọ́nà Àbújá lọ, a kúrò l'Àbújá, a gbábẹ̀ máa lọ ìlú òyìnbó. Àdìgbà wọn fẹ́ dìbò èmíràn, àwọn máa wá ilé wọn máa fẹ́ ní ní pọ́n kan sílé kan àbọ̀, wọ́n fi máa tọ́ ẹni. Ìyẹn èé lè pè ẹni. Àsìkò ti tó, ẹ jẹ́ ká jẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Dédé àwọn ògo wa, wọ́n ti sọ wọ́n di olóṣó tán, wọ́n ti di olóṣó. Ṣé yẹn dá? Ẹlùkú mi padà tọrọ máa ti ro. Ṣé yẹn rè dá? Ẹ jẹ́ ká jà, ká jí gìrì, ká gbọ́n, ká pọ́n ilẹ̀ Yorùbá lé, ká pọ́n àṣà àti ìṣe ẹni lé. Ẹ má jẹ́ kó fẹ̀sìn tán ẹni. Àsìkò rà wà ní èmi ṣe àsìkò a máa máa jàjà ẹlẹ́yàmẹ̀yà àbí ìjà ẹ̀sìn. Ẹ jẹ́ ká ṣera ẹni lọ́kan, ká gbòmìnira ilẹ̀ Yorùbá, òun rè jẹ wá lógún. Bá a bá gbòmìnira ilẹ̀ Yorùbá, ohun dédé ń rè mí rè dàbí sọfọ ó wúwo lójú ẹni. Dédé náà rè má di pẹ̀tẹ́lẹ̀ nítorí àwa Ìjẹ̀bú àti Rẹ́mọ kọ́ mi sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa sọ̀rọ̀ ẹni, wọ́n máa sọ̀rọ̀ ẹni, kọ́ mi sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ẹni. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Kẹ̀nẹ́ Rẹ́mọ. Àìmọye àwọn ẹni wọ́n mi sọ̀rọ̀ Búrìjì Kàṣámù, ọmọ Ìjẹ̀bú ń wà. Àìmọye àwọn Pa Adébánjọ, kọ́lọ́un bá fọ̀run kẹ́, rè jẹ́ olórí Afẹ́nifẹ́re, rè di olóògbé láìpẹ́. Káwọ́ wọn kó máa jẹ́rè ìmọ̀ rẹ̀. Ìwọ̀n bá mi jẹ́ lájí lọ́run, kọ́ bá wọn máa jẹ́. Ẹ jẹ́ kí dédé ẹni ká ṣera ẹni lọ́kan. Ẹ jẹ́ ká jà òmìnira ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá bá gbòmìnira, ohun ọkàn ẹni dédé ẹni máa balẹ̀. Wọ́n sọ fẹ́ fún ẹni ní state orí ẹ̀dẹ̀ ń wá. Ṣọ́ fẹ́ fi dájà lẹ̀ láàrin ẹni? Ẹ mọye state fún wọn ní ilẹ̀ Haúsá. Ká bá dá dúró, dédé ń ra aṣọ ètò, ó máa tó, ó máa ṣẹ́kù. Ó máa tó, ó máa ṣẹ́kù. Èmi ṣe sọ fọ́, ká kọ́ máa bára ẹni jà lórí ẹni irun ẹnẹtọ̀. Ẹ jẹ́ ká jọ sowọ́ papọ̀, ká jọ jẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Èmi ṣe ráìsì àwọn ọmọ olóṣèlú mi fẹ́ nìyẹn, òun ìfẹ́ ká ẹni. Ìrẹsì àwọn olóṣèlú mi fẹ́ ní èlé ká ẹni. Ìrìn èlé ká ẹni sọ fọ́ kí a gbòmìnira ilẹ̀ Yorùbá, kó oníkálukú dá dúró, kí oníkálukú dá dúró. Ìjẹ̀bú á gbà state tẹ̀, Rẹ́mọ á gbà tẹ̀. Àjọ máa ṣe tọmọ, àjọ máa ṣe tọmọ ìyá ẹni, bá ṣe mí ṣe lọ tẹ́lẹ̀. Ilé-iṣẹ́ oríṣiríṣi gan wọn á tún wọlé. Ìdán ọmọ ẹni rè lókè òkun rè wọn á wálé, wọn wá sinmi, wọn wá báyè, wọn á dá ilé-iṣẹ́ lẹ̀. Ìdẹ̀rẹ̀ a máa gbádùn. Ṣé wọ́n mi jẹ́ ènìyàn gbé nẹ́yìn? Kéènìyàn lọ oko rẹ̀ nẹ́yìn. A máa bẹ̀rù fọ́ kájínigbé má gbé ohun.
Kí Fúlàní má pa òun ní oko. Ẹni ó jí gbé náà yìí, ìyà ó fi jẹ òun è lè sọ. Ẹ má jẹ́ ká máa ṣe kò kàn mí, é kàn mí, é kàn mí, é kàn mí, é kàn mí, òun èmi kó bá wa Yorùbá. Ẹ jẹ́ ká ṣera ẹni lọ́kan. Ẹ jẹ́ ká jẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Ohun rè lè gbẹ́ni débùté ògo. Ohun rè lè gbẹ́ni débùté ògo. Ká gbòmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣera ẹni lọ́kan, ẹ má jẹ́ ká bára ẹni jà lórí ètò irun, lórí ètò ohunkóhun. Bá bá gbòmìnira ilẹ̀ Yorùbá, ohun àsọ ètò àṣẹkù. Ọ̀rọ̀ ẹni ayéra ẹni, èdè ẹni àjọ yéra wa. Èsì sọfọ ènìyàn kan má máa ṣẹrú lábẹ́ ènìyàn kan. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀, ẹ jẹ́ ká jẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ irú ẹ̀ rèé, ká má máa sọ, ká má ṣe awareness Yorùbá Nation lédè abínibí ẹni. Mo rí àwọn ènìyàn ẹni náà, ẹni wa lẹ́kìtì, ẹ̀mọ rè jẹ́ Yewa, rè jẹ́ Gbàdo, ẹ̀mọ rè jẹ́ Kálẹ̀, kẹ́ má ṣe lédè wọn kó lè má yé àwọn rẹ̀ òye. Bóyá bàbá tún mi ṣe lédè abínibí ẹni náà, ayé dédé wọn. Ẹ má jẹ́ káwọn olóṣèlú máa tán ẹni mọ́, kọ́ wọ́n máa fi sílé kan apọ̀n àbọ̀, kọ́ wọ́n máa tán ẹni jẹ. Àsìkò ti tó, ẹ jẹ́ ká ṣọ́pọlọ ẹni lẹ̀. Bá a bá gbòmìnira ilẹ̀ Yorùbá gangan, òun rà lé ní ìfọ̀kànbalẹ̀. Èmi ṣe Ìjẹ̀bú rẹ́rú àti state ọ̀sán máa fẹ́ ní ra mi jà capital. Bí a bá kọ́kọ́ já ilẹ̀ Yorùbá náà, ká gbòmìnira ilẹ̀ Yorùbá, dédé ẹni à á sinmi àbáyé. Àmọ́ bá mi lọ, ìran sì mi sọ ẹ̀ náà, orí ẹ̀dẹ̀ ń wà, ọkàn ẹni lè balẹ̀ torí àṣemíṣẹ́rú náà dá lábẹ́ Haúsá àti Fúlàní. Ojoojúmọ́ fi mọ́tò mi rú wọn wọlé. Àwọn oníwà jìbìtì. Dédé wọn rè mí sí Facebook account lórúkọ ilé orúkọ Koiki Media. Dédé wọn ẹ ṣọ́ra wọn o. Ká má bá wọn lépè Ìjẹ̀bú o. Kẹ́ má yàwèrè gbẹ̀yìn ìgbésí ayé wọn o. Ẹ má lo fọ́tò ẹni mọ́. Ẹ má lo fọ́tò Koiki Media. Ẹ má fi lu jìbìtì o. Ẹni bá ṣe orí rẹ̀, ṣá máa ṣèpè alágẹmọ òun, ṣó máa ń rìn wọ̀gbó lọ o. Ìdí ẹnikẹ́ni bá sọ òun má balẹ̀ Yorùbá jẹ́, ṣá máa fi tún ilẹ̀ Yorùbá ṣe o. Mo bẹ̀ dédé ẹni, ilé lóko lájò, ẹ jẹ́ ká ṣọ́pọlọ ẹni lẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ sọ́fọ̀ orílẹ̀-èdè Yorùbá yìí, tẹnitẹni ń wà, àkísà ń tààtàn. Ẹ jẹ́ ká jọ jàdù, ká jọ sowọ́pọ̀, ká jọ sowọ́pọ̀. Bá ṣe mi péjú ṣe ojúde ọba, bá ṣe mi péjú ṣe Rẹ́mọ Day, bá ṣe mi péjú ṣe campaign àwọn olóṣèlú, ẹ jẹ́ ká jọ péjú ṣe Yorùbá Nation. Rally Yorùbá Nation rè mí bọ̀ lọ́nà ẹ̀. Ẹ jẹ́ kí dédé ẹni ká jọ dúró gírin, ká jọ péjú ṣe. Bá ṣe mi péjú ṣe party, bá ṣe mi péjú ṣe ojúde ọba, bá ṣe mi péjú ṣe ọdún Agẹmọ, bá ṣe mi péjú ṣe ọdún Egúngún, bá ṣe mi péjú ṣe ọdún àmì ṣe nílùú ẹnì kọ̀ọ̀kan ẹni. Ẹ jẹ́ ká jọ péjú ṣe Yorùbá Nation. Ẹ má jẹ́ kó jẹ́ fòde olóṣèlú nìkan ẹ máa máa lọ. Òde máa fún wọn ní ìrẹsì, ìrẹsì kóńgò kan, iye ọdún 4. Ìrẹsì kóńgò kan, iye ọdún 4, ₦5,000 mi fún ẹ dìbò kẹ́ sebẹ̀. Ìyá náà omi jẹ́ ni, àwa ará ìdìbò ni àmì jẹ́ náà. Ẹ̀mí kó tí wọ́n bá ní, ẹ jẹ́ ká ṣọ́pọlọ lẹ̀ o, àsìkò ti tó láti jà fún òmìnira ẹni. Òmìnira ilẹ̀ Yorùbá, ohun rè jẹni lógún. Awólọ́wọ̀ ti ṣe tẹ̀ ẹ́, ẹ jẹ́ káwa náà ká gbìyànjú tẹni. Ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú tẹni. Bá ṣe máa gbòmìnira ilẹ̀ Yorùbá òun gangan, ẹ ká jẹ́ kó mú ẹni lọ́kàn. Èmi ṣe sọ fọ́, ká máa sọ fọ́, ibi a máa ti rówó rà, a máa ti rí ọbẹ̀ lànà kan, òun ọmọ máa dúró dè. Ẹ jẹ́ ká jà ara ẹni, ká jà àwọn ìran rè mí bọ̀ lẹ́yìn. Ká má sí káwọn ọmọ ẹni náà má ti sí lábẹ́ ìjọba Fúlàní, Haúsá Fúlàní. Fúlàní mi pa àwọn ènìyàn ẹni, wọ́n mi já àwọn ènìyàn ẹni gbé. Àwọn ìyá ẹni, àwọn ọba ẹni wọ́n lè lọ oko mọ́. Ṣé yẹn rè dá? Ẹ jẹ́ ká ṣọ́pọlọ ẹni lẹ̀ o. Ẹ má torí sọ fọ́ Fúlàní èmi pa àwọn ènìyàn ẹni bó ṣe mi pa àwọn ènìyàn wọn ní Rẹ́mọ bọ̀ wọ́n mi já àwọn ènìyàn gbé ń bẹ́ o.
Ó lè má tó t'Oǹdó àbí táwọn ìlú èmíràn. Fọ́ àwọn Yorùbá rè sọ àtòkèrè lórí jíjìn tí mẹ́kún sún. Ẹ jẹ́ ká jọ péjú ṣe òmìnira ilẹ̀ Yorùbá. Ohun rè lẹ́kọ̀ọ́ ẹni yọnú àjàgà ra wà náà. Àjàgà wa náà o, ká wà lóko ẹrú ní orílẹ̀ bàbá ẹni. Ṣé yẹn dá? Ojoojúmọ́ fi mọ́tò mi ru àwọn Haúsá Fúlàní wá. Wọ́n mi rú wọn wálẹ̀ Yorùbá lójoojúmọ́. Ṣùgbọ́n a sọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kó fògùn jẹ ni. Ṣó dìgbà ọba yọ sẹ́ni lójijì, kọ́ mi pa ẹni ká tó mọ̀ fọ́ àti kẹ́ràn mérò? Ṣé ìgbà yẹn a máa tó mọ̀ fọ́ àti kẹ́ràn mérò? Mo bẹ̀ wọ́n ẹ̀yin ẹni, mo bẹ̀ wọ́n ẹba ẹni. Ẹ jẹ́ ká dìde, ká dúró gírí dédé ohun àbámọ̀, ẹ jẹ́ á máa fọ́wọn ọmọ ẹni jẹ. A lè sọ máa pẹ́ kó yá. A lè sọ ogún ní ṣẹlẹ̀ kó padà ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fọ́wọn ọmọ ẹni, ẹ jẹ́ kí dédé ohun àbámọ̀ ní jíjẹ ní mímú. Ẹ jẹ́ ká sá àwọn ọmọ ẹni, ẹ jẹ́ ká sọ wọn dọ́kùnrin. Ẹ jẹ́ ká múra àwọn ọmọ ẹni. Ẹ má jẹ́ tẹlifíṣọ̀nù kan àwọn máa jẹ́ káwọn ọmọ máa wò. Ẹ má jẹ́ ṣàwámà nìkan ọmọ máa jẹ. Ẹ jẹ́ kí wọ́n jẹ mímú, ẹ jẹ́ kán wẹ̀ wíwẹ̀. Ogún fi ní kó wọ́n wá lọ, réèní kó wọ́n, réèní kó mọ́ wọn. Ẹ jẹ́ ká sọra wa di ọ̀kan, ká ṣọ̀kan akin. Dédé ohun àbámọ̀ rẹ wà nílé rẹ̀ sì ti gbà lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ ká gbé jáde. Dédé agbára àbámọ̀ fà nẹ́, ká máa fi gbómìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sà. Kò jẹ́ Google nẹ́, kò jẹ́ Bible nẹ́, kò jẹ́ Quran, dédé ojú òrìṣà kan ro nẹ́, rẹ̀ dá ẹ lójú. Ẹ jẹ́ ká sá dédé ní dédé agbára nẹ́, ẹ jẹ́ ká sà. Ẹ jẹ́ ká sá dédé agbára nẹ́, ká lè fi gbómìnira ilẹ̀ Yorùbá. Bá bá gbómìnira ilẹ̀ Yorùbá, ìgbà yẹn a ṣẹ̀ṣẹ̀ kúrò nínú àjàgà, a kúrò nínú ìdààmú. Ìgbà yẹn ọkàn ẹni á balẹ̀, àwa sinmi, à báyè. Ìjọ abọ́ túbọ̀ máa jó bá jó ẹni, ayọ̀ á máa túbọ̀ máa dé bá ayọ̀ ẹni. Á ní ṣìṣe torí sọ fún wọn ẹrù yè, obìnrin mi rọ̀tún. Dédé àwa ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, àṣeyẹ a máa ṣe, á ní ṣàṣetì. Òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa gbà nírọ̀rùn. Bí wọ́n bọ́ta, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, ojú wọn a ṣe máa gbòmìnira ilẹ̀ Yorùbá. A máa gbà á. A kẹ́ ní gbà nínú àárẹ̀, a ní gbà nínú ìnira. Ojú ẹni, ọwọ́ ìṣẹ́gun sí, ohun rẹ̀ jẹ́. Ọwọ́ rẹ̀ ìṣẹ́gun sí, ohun rẹ̀ jẹ́. Dédé àwa ará bá dúró, àjọ mi jà fún wọn, a máa kúrò lóko ẹrú. Dédé wa náà a máa jèrè iṣẹ́ ọwọ́ ẹni. Ẹni ẹlẹ́ni ẹni gbà ṣe wa ṣe o. A ní ṣìjẹ, a ní ṣìmu o. Ojú ẹ fi mi wò ẹni, ìyẹn ní fọ́ ọ. Etí ẹ fi mi gbọ́ ẹni, ìyẹn ní di. Àpò ṣàṣàmúra, ìyẹn yìí gbẹ. Àpò ṣàṣàmúra, ìyẹn èyí gbẹ. Dédé ẹwọn rè fẹ́ ní ilé lóko lájò, àpò wọn ní gbẹ. Ẹ túbọ̀ bá máa ràn lè ṣẹ́wé lọ́wọ́, kẹ́ lè túbọ̀ máa gbádùn wa sí. Ẹ mọ̀ fọ́ nígbà kan tí mi gbọ́ wá lédè Ègùn, lédè oríṣiríṣi. Lẹ́yìn ọdún ìṣàmú wa lákọ̀tún, kí Elédùmarè kó túbọ̀ bá fún wa ṣe. Bàbá gbálẹ̀ Yorùbá, dédé state bá wà nílẹ̀ Yorùbá pátápátá, dédé bẹ́ẹ̀, ra má ti ní ilé iṣẹ́ rẹ̀ má máa gbádùn wa. A máa máa ṣètò lẹ́kọ̀ọ́ ètò lóríṣiríṣi, a máa máa mú ìròyìn wá fún wẹ́ lóríṣiríṣi. Dédé wọn bá ẹni, yẹ ẹni, rè mí wò ẹni, etí wọn ẹ̀ ní di o, ojú wọn ẹ̀ ní fọ́ o. Àpò ṣàṣàmúra èyí gbẹ o. Àfà Àyùbá Adékìngì àkí wọn o. Saheed Balógun àkí wọn o. Dédé wọn rè mí wò wá, àtẹwọn rè mí like ẹni, ọwọ́ ẹ fi mi tẹ̀ like náà, ọwọ́ náà ní rọ́ o. Etí ẹ fi mi gbọ́ wá, etí náà ẹ̀ ní di o. Dédé wọn bá dáwọ́lé, a máa yọrí sí rere o. Dédé wọn rè mí nífẹ̀ẹ́ Ọlọ́run lára ẹni, rẹ̀ mí nífẹ̀ẹ́ iléeṣẹ́ Koiki Media. Lágbára Ọlọ́run, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn náà o. Ẹ̀yin ẹ jẹ́ ká túbọ̀, ẹ bá wa share program wèé, ẹ bá wa pín káàkiri, kó dọ́dọ̀ wọn yẹ ẹni nílé, àwọn rè nẹ́ fóònù. Ẹ jẹ́ ká sọ wọn sọ fọ àwọn olóṣèlú àmì tẹ̀lé yẹn, èsì àǹfààní ọmọ ṣẹ́ ni o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun kẹ́ jẹ́ ká já òun. Òmìnira ilẹ̀ Yorùbá, òun Sunday Igboho mi já òun. Nítorí rẹ̀ wọn tó wọ́n ṣe lọ balẹ̀ rẹ̀ jẹ́, dédé àwọn rè balẹ̀ rẹ̀ jẹ́. Ijó ní dé bá jó bá wọn, ayọ̀ ní dé bá yọ̀ wọn. Dédé wọn ìbá mi dùn wọn nú wáì. Ìbá mi dùn nínú wọn. Èdè náà má dìbàjẹ́. Torí sọ fọ sí Sunday Igboho é ṣèkà. Ṣó mi já àwọn ìran rẹ̀ fọ ìran òun, wọ́n lè wà kú sóko ẹrú. Dédé ẹni kẹ́ á ní kú sóko ẹrú o.
Á kẹ́ni kú sọ́nà bí èéfín o. Á ní ṣàṣetì o. Ire owó, ire ọmọ á jẹ́ tẹni o. Torí wọ́n sọ bádìyẹ fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá. Ire owó, ire ọmọ òun ì má jẹ́ tẹni o. Ire àmì wá o. Á nìkan aburú lọ́nà o. Dídá wa rè mí rìnrìn àjò. A máa lọ re, a máa bọ̀ re o. Òmìnira ilẹ̀ Yorùbá, Elédùmarè á ràn ẹni lọ́wọ́ o. Á ràn ẹni lọ́wọ́ o. Á ràn ẹni lọ́wọ́ o. Gbẹ̀dá lálẹ́ Ìjẹ̀bú àti Rẹ́mọ, èdè wọn wá dìde, wọn gbẹ́ni níjà o. Àlégbòmìnira ilẹ̀ Yorùbá o. State ọ̀sán máa fún ẹni Ìjẹ̀bú Rẹ́mọ State ṣọ́ fẹ́ fi dájẹ́ ẹni lẹ̀ o. Ẹ jẹ́ ká sọ wọn sọ fún ìṣe yẹn rè kan lẹ́yìn. Òmìnira ilẹ̀ Yorùbá kọ́kọ́ orílẹ̀-èdè, kóníkálukú máa lọ́tẹ̀. Kóníkálukú máa lọ́tẹ̀. Rẹ́mọ sọ fọ ṣọ́ọ̀fì yẹn mi tẹ́ ni. Ìgbà bá sọ pín state wọn fún one state wọn, agbófin ṣe rí àwà. Wọn máa gapá, wọn máa gẹ́sẹ̀. Ṣé yẹn ẹ̀dá? Àwa yẹ òfin gapá gorí. Ìyẹn mi ṣe tilẹ̀ Yorùbá. Òfin Álímì yapáyapá, Álímì gẹ̀ẹ́sẹ̀gẹ̀sẹ̀. Ìyẹn mi ṣe òfin ẹni. Àwọn òfin ṣe ríya, àwa fẹ́ ní, a fẹ́ nílẹ̀ Yorùbá, a fẹ́ ní Ìjẹ̀bú, a fẹ́ ní Rẹ́mọ. Kẹwàá Jẹ̀bú àbí Rẹ́mọ, ẹgba tìlú a máa fi pàdé wọn, wọn a máa fi nà wọn. Àwọn eléégún bá jáde, wọn á nà wọn lẹ́gba. Dédé wọn ẹ bá jọmọ Ìjẹ̀bú àti Rẹ́mọ, ẹ má gbẹ̀bọ̀dé o. Ẹ má gbẹ̀bọ̀dé o. Torí ìran bá ṣe lénìí, ó má dọ̀rọ̀ tán lọ́la o. Awólọ́wọ̀ ṣe, ó ti dìtàn. Awólọ́wọ̀ ṣe, ó ti dìtàn. Bísí Ọ̀nàbànjọ ṣe, ó ti dìtàn. Ìdíyà ṣe, ó ti dìtàn. Gbénga Daniel mi ṣe lẹ́yìn, èdè náà ó má padà dìtàn. Èdè àwa náà mi ṣe lénìí, ó má padà dìtàn. Ẹ jẹ́ kó sọ̀tàn re nípa ẹni o. Ẹ jẹ́ kí wọ́n sọ̀tàn re nípa ẹni o. A má mẹ́nu dúró wá ẹ̀ mọ́. Torí wọn bọ́kàn, borókun, borọ́sà, àfábọ̀ elébùté. A má dáwọ́ dúró lórí ètò iná yìí. Bọ̀ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n rè mí wẹ̀ ni, ojú ẹ̀ fi mi wẹ̀ ni, èní fọ́ o. Etí ẹ̀ fi mi gbẹ́ ní, èní dí o. Ọwọ́ ẹ̀ fi mi like program, ẹ̀ fi mi share rẹ̀. Ọwọ́ náà, lágbára Ọlọ́run, ọwọ́ náà èní rọ o. Ìjọ máa dé bá jó, ayọ̀ máa jó báyọ̀ o. Ẹ jẹ́ bá wa pín, ẹ bá wa pín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa pín ètò wì kó délé, kó dóko, kó dọ́dọ̀ wọn yẹ ẹni, kó dọ́dọ̀ wọn ọba ẹni. Torí àwọn yẹ ẹni régbè Èkó, rékò yìí. Torí náà àyè sọ ká ṣe, ká má ṣe ní èdè Rẹ́mọ àti Ìjẹ̀bú. Torí àwa náà á kéré nílẹ̀ Yorùbá o. Wọ́n bá sọ wọn ìran Ọlọ́run kẹ́, Ọlọ́run káwa náà ní ìran Yorùbá, Ọlọ́run kẹ́ ìran Yorùbá. A máa mẹ́nu dúró wáyé. Wọ́n ṣe o, ẹ̀wọ̀n rẹ̀ mi support iléeṣẹ́ Koiki Media. Ẹ túbọ̀ máa ràn ẹni lọ́wọ́ o. A nílò ìrànlọ́wọ́ ẹ̀wọ̀n kẹ́ lè túbọ̀ máa gbádùn ẹni jù wá ẹ lọ. Ní báyìí, a máa dánu dúró ná. Ẹ túbọ̀ máa gbádùn ẹni sí.